Ìsìláàmù tó ní kó máa sọ̀rọ̀ sọ, kó máa kíyèsí gbólóhùn tí ó bọ́ lẹ́nu rẹ̀, tí náà ní ọgbà fún ọkọ̀ kan wo sùnsùn kó sọ pé actually bó ṣe ṣe Islam gan ológun ni ọ́, bó ti ṣe ṣe Islam yìí, ọmọlẹ́yìn orò gidi tí èsì tàwàdà ni ọ́. Ṣé Islam náà ni ọ gbà kó sọ pé ìwọ yìí o, olóògbóni gidi tó dájú hán ìníwọ̀ yìí, bàbá ni ọ́ níléjì? Ṣé Islam náà ni ọ gbà kó máa sọ pé bí mo ṣe tíájì dé ọwọ́ akókò sọdún ṣẹ̀ṣẹ̀? Ṣé Islam náà ni ọ gbà kó sọ pé bó ṣe jẹ́ mùsùlùmí yìí báyìí o, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì báyìí, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì gidi ni ọ́ tí èsì tàwàdà, kọ́dọ̀ ti kọ́ ṣọ́ọ̀ṣì fún wa rí? Ṣé Islam náà ni ọ gbà bẹ́ẹ̀? Ọmọ Islam ẹlẹ́bọ lásán káfìrí, ẹlẹ́bọ lásán káfìrí. Ṣé Islam náà ni ọ gbà kọ́ máa lọ sí church? Ó ní ọ̀hún Olúwa ká ní ọ̀sọ̀nù àbí? Ó ní ẹ má bu ohun wọn, ọmọ ibi tábìlì ó ti gbà ní ó, ọmọ ibi tábìlì ó ti gbà àbí? Ó ní ẹ dákun, àdéhùn tó dé bá wọn, òun pèpè pé mọ́ṣáláṣí, òun ṣe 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 gbogbo ẹ̀, òun ṣe sàrà títí kọ́ gbà ìṣe tó nǹkan lọ chọ́ọ̀chì ńlọ́ba kú ń bẹ̀. Àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Òfin Islam sílẹ̀, ọmọ báńkà míì, àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Kì í máa sóríire nípa olówó, kì í máa sóríire nípa ọlọ́lá, kì í máa sóríire nípa ọkọ́lé ọkáàtì, kì í máa sóríire ní pé bóyá bàtà rẹ̀ kanga tó ń wọ̀ ó lè kọ́lé ń bò mí. And then what? Lẹ́yìn gbogbo ẹ̀tọ́ bá wọ náà ńkọ́, tí wọ́n máa kí ọkọ oríire ní àbórí ibú rẹ̀ gbanagbana? Kì í máa sórí ibú nípa òríjọ orí mu, kì í máa sórí ibú nípa ògbélé ayé òrí lẹ́kọ̀ọ́ àwọn àtìrandíran rẹ̀ kò sí ìkọlà mọ́tò rí. Kì í sórí ibú náà ń pélé yẹn. Tó bá di lọ́la kìyàmọ̀ tó wà lìjánà, tí wọ́n sọ pé ó jìyà rí, ó jìyà rí. Torí ẹ̀ Islam ọgbà máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu, ọmọ sọ̀rọ̀ kèfèrí, ọmọ amúmi sí àwọn ọ̀gbẹ́sìn ya aláìlérò. Àwọn asinilọ́nà náà tún máa sọ pé nítorí bá wúyàn lèèyàn lè ṣe, but nítorí ságbàgbọ́ ni pé Islam rẹ̀ ọ̀bàjẹ́. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ó ti bàjẹ́ láti jò kó tó di pé ẹni tó kéde pé káfìrí lòun kéde pé káfìrí lòun, títí ń hùwà káfìrí ló ti káfìrí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún sọ fáwọn èèyàn pé ká ẹ lè mà ní ká ẹ má sí òmú, ẹ má sí òmú, òun bá yín ṣe Islam yín má. Kò sì jẹ́ tuntun. Ṣé mo pé nínú páwọn èèyàn ń wá àti gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ lórúkọ ọmọ fẹ́ gbajúmọ̀ ni wọ́n ṣe máa ń ṣẹbọ, lórúkọ ọmọ fẹ́ gbajúmọ̀ wọ́n ṣe máa ń ṣe kèfèrí. Torí pé bí ẹni tí ń kọrin lápèjúwe, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe jálàbí ni. Àwọn ẹni tí ń ṣe jálàbí yẹn, ta ni èso ń bára wọn? Gbẹdẹ pásítọ̀ lọ́wọ́, èwo wọn ò lè ti torí rẹ̀ ló máa bá ilé àlàǹgbá kádùúgbò. Bó sì jẹ́ babaláwo náà ló tún wá tó lóun òun fẹ́ dán tiwọn wò, ṣé wọn ò ní tìtorí tiẹ̀ náà lọ bá gbólóńgbò sínú agbádá kó jóná ráúráú? Bó sì jẹ́ pé lè máàmù mìíràn ló tún wá bá wọn, ṣé wọn làwọn ò ní ìrànlọ́ ni? Torí ẹ̀ lọ́dọ̀ tó ní jálàbí, ẹ má bẹ́ẹ̀ nìkan wípé ń ti ń ṣe ọ̀dà o, torí gbogbo wọn ló ń bára wọn. Bẹ́ẹ̀ náà làwọn eléré. Ẹ̀rí pé eléré kan náà ti síwájú sọ pé òun ṣe Islam mà, tí máa ń ṣe Islam nǹkan tí tún kọrin, orí ewu ńlá ló wà, orí ewu ńlá. Ó kú bó ṣe rọ́nà lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà ká tó wá pé ó tún wá mú gbẹ̀ǹfín fọ̀tọ̀, olóhùn ó tún ṣe Islam gàmá. Kí ló dé? Ó nítorí pé gbogbo tó wá ní Islam Arabic ni, òun ò sì gbọ́ Arabic. Ẹ gbọ́rọ̀, Allahu Akbar, ó kúkú sọ di Yorùbá. Nígbà tí ẹgbẹ̀rún gbèjèrú rẹ tẹ́bálẹ̀ ṣe Islam, kí ló rò pé dínkù fún Islam? Kí ló gbẹ̀rún yamuyamu rẹ fẹ́ ṣe fún kẹ̀kẹ́ lásán kátó pé reluwé táńdọ̀ ọmọ iyọ̀ ní ọ̀nà ọbẹ̀ àbírú nínú ẹ̀fọ́ tápẹ́tà bá rí ọ máa wọ ọ̀ká kan náà tún á dé kan ní bona fide member CCC kan lọ, and then what? Tẹ́lẹ̀ náà kí ló ṣe fún Islam? Kí ni wúlò rẹ fún Islam? Torí ẹ̀bí Islam ṣe rí ni pé kọ́ mọ́ ìwọ tó bá fẹ́ di ọ̀kan nínú àwọn tí ń tẹ̀lé ló múra gidi, torí pé Islam kọ́ ló nídìí ẹ, wọ́n ló nídìí ẹ.
Ọjọ́ tí ó yọ ọkọ̀la, ọjọ́ tí ó yọ ọkọ̀la wá gbà. Tó bó ṣe rí nu Islam, wọ́n kọjá gbogbo bẹ́ẹ̀. Ẹ rí i pé à ń fi ẹ̀sìn kálẹ̀, à ń lọ ṣe kan, wọ́n kọ́mọ̀ lọ́dọ̀ àwọn olórin tẹ́lẹ̀ náà kọ́kàn tó pera ẹ̀ lọ́mọ ṣọ́ọ̀ṣì, ológun ni, ológbò ni, oníṣẹ̀ṣe ni. Islam ò ti sí mọ́ ti pẹ́. Ìbáwọn náà ní wọ ìpèbí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé Islam ní kò wọ pèbí? Ok, àwọn máa ṣe sọ̀látùl fájìrì ń pèbí ni, àbí dúró wọn máa ṣe ń bẹ àti ìṣáì? Ẹbí ṣírùkù wà kúfùrù yìí náà ni. Ẹ̀hẹ́, bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí yòókù náà ni. Ta ní nínú wọn ní èso ògùn? Ọ̀pọ̀lọpọ̀ èso mùsùlùmí jàmá, ọ̀pọ̀lọpọ̀ ló lápò tí ògùn lé. Ìsìláàmù rọ̀wọ̀ lẹ́sẹ̀ ẹ̀rọ pé rẹ̀ ní Ìsìláàmù ni sìkìdí bẹ́ẹ̀ ní àpótí ẹlòmíì. Ẹlòmíì ò lè má jí pọ̀fọ̀. Mùsùlùmí wò ní ọ́? Ó ṣe Ìsìláàmù kankan, ọ̀nà àti wọ jahannama lásán. Wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun. Nígbà tó tó wá sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì sílẹ̀ ló tó onìkan ló tó pàkíyèsí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń bọ̀gún tí ń bó sà eléyìí òwúrọ̀ àbí? Nígbà tó pé tí wọ́n náà ń ṣe nu, wọ́n náà ń ṣe papọ̀ àmúlùmọ́lá yìí náà ni. Tó ọ̀kan náà wà, ó ti kú tiẹ̀, kìí ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ọba lọ di mùsùlùmí. Kí ló dé? Onítorí pé àwọn ń bá rò òun mùsùlùmí gbogbo wọn, káwọn ń bára kó lè jẹ́ pọ̀rọ̀ wọn máa jọra wọn pẹ̀lú rẹ̀, àwọn tí wọ́n máa pè é léré kọ́rọ̀ wọn lè máa lọ́ba gba Islam lẹ́yìn baba lẹ́gbàá. Akramakumullah. So Islam yẹn sáwàdà. Tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe ṣe, ó sì gbọ́dọ̀ mú nǹkan mi mà. Tó bá mọ̀ pọ̀ ní ṣe, Islam ò bùkátà rẹ̀. Lọ́kọ́ lẹ̀ báyìí gbàgàdà gbàgàdà, Islam ò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Kò bùkátà rẹ̀, wọ́n ló ń bùkátà rẹ̀. Ta ló rọrọ̀ nù àwọn méjèèjì? Islam ló rọrọ̀, torí òun bùkátà wa, àwa là ń bùkátà rẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ń pera rẹ̀? Who are you? Ta ló dọ́ ọ̀ma? Wọ́n tẹ́ra rẹ̀ jẹ wọ́n wá tún alọ́ máa ṣe labbaika Allahumma labbaik, labbaika Allahumma labbaik. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n mùṣírìkì labbaika ń bo, torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ti takò sẹ́ rẹ̀. Inna alhamda wa ni'mata laka wal mulk la sharika lak, la sharika lak. Wọ́n sọ pé kò sí orogún kan fún Allah, ọ̀sẹ̀ bọ̀ sí ni wọ́n. Ọ̀dọ̀ wa wa o, gbogbo wa lọ́rọ́ bá wí o. Tó ń bá ń ṣe Islam mójútó, wàá kú lọ́la o. Tó o bá kú, wàláhì tàláhì, wàá sí àbámọ̀ kù. Àmọ́ tó o bá dúró déédéé, Allahu akbar, wàá dunnú gbẹ̀yìn. Torí ẹ̀, kí ni ṣe wá láyé náà rí tí ò sójú tù fún? Kí ni kan náà? Ṣé dandan ni kí n lówó tó gbogbo èèyàn ni? Dangote bó ṣe lówó tó ń, àwọn tó lówó jù lọ pọ̀. Sọ́wọ́ àgbọ̀dọ̀ lọ gbé májèlé jẹ pé wọ́n tún lánìkan tún lówó jù mí lọ. Yọkàn para rẹ̀ dànù lásán ni. Ọgbà fún Allah. Bọ́mọ náà ló bí, ọ̀rọ̀ àwọn tó bí jù ọ lọ. Bọ́lá ló ní, ọ̀rọ̀ àwọn tó ní jù ọ lọ. Bílẹ̀ lọ kọ́, ọ̀rọ̀ àwọn tó kọ́ jù ọ lọ. Èèyàn máa gbà fún Allah o. Nínú àìní, àwọn tí o tún bẹ́tà wà tẹ́kọ̀, àwọn tó ń wọ̀ wọ́n pé tí Allah bá ṣe tàwọn bíi tiẹ̀ gan, àwọn dúpẹ́. Tó kí wọ́n á ní nǹkan tí ń tì wá? Ibà yóò fò yìí náà wọ́n wá, ibà yóò régbè yìí náà ni wọ́n wá tí wọ́n fi ń ṣe kèfèrí sí Allah. Ó lóun wá agbára, kò ní dáa fún agbára tí ò ní mú ọ lẹ́ǹjọ́ tí kú bá dé. Ọlọ́gbára lọ wá, kò ní dáa fún agbára tí ọkọ̀ dínà kí bò sí ọ. Ọlágbára ló ń léka, kò ní dáa fún agbára tó mú kọjá pé ńgbà wọ́n yàn ń bàn kọ̀ọ̀rán, wọ́n wá sọ sínú àpò, wọ́n sọ sódò, ó kú, kò ní dáa fagbára náà. A ó yẹ kágbára yẹn, ó kágbára gbogbo ẹ̀ náà. Tó ọ wá máa ṣe kèfèrí ká máa tanra rẹ̀ dànù, ọ wá kú, ọ wá rí ó rí yọkọtọ yọkọtọ kalẹ̀, káfíìrì ń gbánzá, ó kú, àwọn aláwọ̀ àgbà síta nílá. Kákíyèsí o, tẹ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí, oríire ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó bá fẹ́ ṣe Islam, kò sí wàhálà. Sẹ́ni kó wá jáde kó kéde kó ṣe Islam mà, àǹfààní wà ń bẹ o, torí pé kò ní jẹ́ ká ṣàṣìṣe. Tá a bá ti pàdé mùsùlùmí, kíláwì asalaamu alaykum, àní ṣìṣe.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ lọ́ba sì tà. Kò ní sínú bá màá ṣàṣìṣe pé asàlámù àlékún síta ni, àbí òun náà tún máa tàn àjẹpẹ́ asàlámù àlékún, àmọ̀ sí àlékún sàlám síta ni. Tó irú rẹ̀ ò ní ṣẹlẹ̀. Torí ẹ̀ nínú Islam tí wàá yí, ẹ̀tẹ̀jẹ̀ ò sí ń bẹ̀ o, ẹ̀tẹ̀jẹ̀ ò sí ń bẹ̀, kò sì sí lákọọ́lẹ̀ pé tó bá ti ṣe Islam ó lówó, ó lówó ju gbogbo èèyàn lọ. Tó bá ti ṣe Islam ọlọ́lá ọlọ́lá. Lẹ́yìn sáyé ayé kìnnì Olúwa máa ń fẹ́ ní tó bá fẹ́ láyé, ìsì máa fẹ́ ní tí ò fẹ́ láyé. Báyìí ṣe rí nu, ṣùgbọ́n kò ní fẹ́ nìkankan lálùkìyámà ẹrú àfẹ́ni tó bá fẹ́. Ìtumọ̀ ẹrú lédè Yorùbá, òun lẹni tó ṣe wípé a ní kò nira rẹ̀, òun ló dá wa nígbà tá a sì ó mú wa máa bẹ, àwa kọ́ la dára wa. Ìgbà tá ìgbédè Yorùbá, jíjẹ́ ẹrú wa sẹ́lẹ̀dá wa, ẹ̀ wá fi ń wé jíjẹ́ ẹrú èèyàn sí èèyàn ẹgbẹ́ rẹ̀ tó ní. Ìgbà tá ìgbédè Yorùbá, ẹ sì ti mà pé tí ẹ̀ bá rí pé mọ́ṣáláṣí dọ̀tí tí ọ̀bá gbá yọ gbálẹ̀ ọjà. Ẹlẹ́yìn ìṣẹ́rú Allah. But why did you call yourself a civil servant? Kí ni túmọ̀ eléyìí? Kò yé wa. Torí ìbò lẹ sọ, ẹ túmọ̀ rẹ̀ sí Yorùbá. Aha. So nítorí di eléyìí, ẹrú Allahu la wa, òun ló dá wa, àwọn ọ̀dára wa. Ọmọ tí a rí ta bí òun bíbí làwa bí, ta ló dá? Allah. Gbogbo wa bá ṣe wà yìí, tó bá jẹ́ pò gédé tọ́mọ èèyàn ní, gbogbo wa lè má sí láyé. Torí lẹ́yìn ìgbà táwọn kan mọ̀ ọ́ láyé, wọ́n ń wò pé bíbẹ̀ rẹ wàhálà ní fáwọn, kó kúkú má wáyé. Ṣùgbọ́n ẹlẹ́dàá fẹ́ dẹ́dà, ta ní di lọ́nà kan má dà wọ́n ní bí bàbá ńlá kú ẹni náà. Ẹni tí ó sì fẹ́ dá, kò sẹ́ni tó lè pé kọ́ dá. Torí ẹrú Allahu la wa. Má pe ẹrú rẹ tí wọ́n ní kápálẹ́ lórí ní ẹrú mi, kìbá àjọkùnrin kìbá àjọbìnrin. Olúwa ní in kullu man fi samawati wal ard illa ati rahmani abda. Olúwa ní gbogbo nǹkan tí ń bẹ nínú sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì, kò sí kanu wa àfi kó jẹ́ pé wọ́n wá bá Allahu ní ẹrú t'Olúwa dá. Gbogbo wa pátá ẹrú Allahu ni wa, òun ló dá wa, àwa ò dára wa. Àìsẹ̀rú nǹkan mi o yàtọ̀ sí Allah, a kì í ṣẹrú nǹkan mi yàtọ̀ sí Allah. Nǹkan mi o tó lè máa rò pọ̀ jẹ́rú fún yàtọ̀ sí Allah tó lọ dọ̀. Am khuliqu min ghayri shay, tí nǹkan asán lásán ló dá yín? Am humul khaliqun, abẹ́yìn gan lẹ dára yín, abẹ́yìn lẹ dá gbogbo nǹkan. Am khalaqu samawati wal ard, sẹ́yìn lẹ dá sámà méjèèjì àti ilẹ̀ méjèèjì ni? Bal la yuqinun, ẹ̀ ní àmàdájú. Ọwọ́ ní ẹrú ẹ̀mí ni ọ, kí lẹ̀mí náà? Kí lẹ̀mí tí wọ́n jẹ́rú fún? Olódò ẹ̀mí òun ọlọ́dára rẹ̀, ẹ̀mí òun tó lọ́ dá gbogbo nǹkan, ta ló dẹ̀mí? Allah. Torí ẹ̀tọ́ bá ti kọ̀ láti jẹ́ ẹrú sí fún Allah, ẹni tó lúwa dá lọ́padà máa sìn, ó di ọ̀sẹ̀ bọ̀. Gbogbo àwọn ìlànà òfò kan, àwọn ẹ̀sìn àtọwọ́dá kan, àdánù kan táwọn kan máa kó jáde, àwọn tí ò lẹ́sìn ṣe lódodo, wọ́n lọ máa wọ́ bá wọn tìkẹ́tìkẹ́. Àánú ṣe wá fún yín. Ọmọ jahannama máa pọ̀ o, ọmọ jahannama pọ̀ kọjá ọmọ àlìjánná púpọ̀ púpọ̀. Ìgbà tí Olúwa bá ní kí bàbá ńlá wa Adam alayhi salam kó ya àwọn ọmọ àlìjánná sọ́tọ̀ nínú ọmọ àlìjánná, bàbá ńlá làwọn ọmọ báwọn ó ṣe ṣe. Allah ní nínú 1,000 ẹ máa mú kan lọ sí àlìjánná, 1,000 dín kan lọ sí Jahannam. Nítorí ẹ wọn á dáadáakúdá kan lẹ̀, gbogbo yín rọ́ lọ́bẹ̀. Àwọn kan, àwọn ń wá ẹni tí wọ́n ti kọ́kọ́ jóná ná, wọ́n á ń wá ẹni táwọn dáná sun tiẹ̀ náà, wọ́n wá tẹ́rí lẹ̀, wọ́n náà bá wọn lọ. Onítọ́ fa ni pé àwọn afá pọ̀ ń bẹ̀, tá ńlá àfọ̀ ọ̀daràn.
Ẹni tó ṣìnà tí ó dẹ́sìn mà wọ́n wá jẹ́ pé kí ó jákujáku náà lẹ́kọ́ tẹ́lẹ̀ náà, kò ní jìnnà pé kọ́jẹ́ pé ṣekúṣe náà lẹ́ẹ̀ máa ṣe. Kí ó tí ò pé ká mọ̀nà, kí ó tí ò pé ká ríran, kí ó tí ò pé ká mẹ́sìn òdodo yàtọ̀ sí ṣìnà, ṣé kí ó lè léyìn? Àwọn kan sọ Lárúbáwá lẹ́nu wá túmọ̀ sí kò tí máa kí ó Lárúbáwá náà lókà jákujáku. Torí di ẹlẹ́, ká bẹ̀rù Allah, ká bẹ̀rù Allah. Àìsẹ̀rù nǹkan mi yàtọ̀ sí Allah. Ẹnìkan náà àrírí náà, àwọn bọ́ọ̀lù ṣe sọ adẹ́rú, ẹ fẹ́ sọ adẹ́rú ń tá àrírí. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ, ọ sọ pé òkè ọ̀rẹ́ mi rẹ rí, kọ́lọ̀ wo lẹ́mí rẹ mú jáde, ṣéèpù wo ni, báwo ni length and breadth rẹ̀, bọ́ọ̀lù wúwo tó inú agbárí rẹ lọ́wọ́ àbí kùn rẹ. Allahu akbar. Olódò gidi ni wá jàmá. A sì gbà pé mi ń bẹ lára wa la fi ń sẹ̀mí báyìí. Nígbà tó kù bá kú, kí ni wọ́n yọ lọ? Etí ń bẹ ń bẹ, ojú ń bẹ ń bẹ, imú ń bẹ ń bẹ, ẹnu ń bẹ ń bẹ, ikùn ń bẹ ń bẹ, ẹsẹ̀ ń bẹ ń bẹ, ẹ̀mí ti kú, ń bọ̀ lọ gbà. Ìwọ tó ọ̀dá rẹ̀ mà ọ̀hán ní tó ọ̀bá ti rí nǹkan kan kò sí, ajẹ́ pé wọ́n gan ò sí, ó sí rárá rárá. Torí Allahu ló dá wa o, àwọn òṣèyẹ méjì nípa pé Allahu ń bẹ, à ń sì ń pè, à ń bẹ, wàláhì àdúrà wa ń gbà. Àmọ́ tiẹ̀ kò ní gbà nítorí pé àdúrà tó ń ṣe òun fi kọ́ máa ń sin gbogbo wa. Ẹ gbogbo kúkú lè má gbà á, lè má àìmọ́jú àìmọ́yé òjò tó ti rọ̀ tílẹ̀ ti mú, ó lè má gbà á, kò ní gbà. Torí pé wọ́n gan fúnra ara rẹ̀ ó ti sánà kọ́ má gbà. Anabi sallallahu alayhi wa sallam ó ní Allah máa gbàdúrà ẹnìkan nu lópin ìgbà tí ọba ti kanjú. Àwọn sàhábà níbò ní kíkanjú, ó ní kó sọ pé mo ti pè é pè é pè é pè é pè kọjá mi, àdúrà rẹ̀ ò ní gbà. So ṣùgbọ́n wàláhì àdúrà ń gbà, wàláhì àdúrà ń gbà. Amman yujibul mudtarra idha da'a wa yakshifu as-su'. Ta ni máa dá ẹni tó wà nù pọ́njú lóhùn tó bá pè? Ta lẹni tí máa gbé ìpọ́njú àtàbúrúkú o? Allah. Torí di eléyìí, ẹ jẹ́ ká máa pè é òun náà lẹ́lẹ́dàá wa. Torí ẹ̀, ìjẹ́ ẹrúsìn a gbọ́dọ̀ mú wa fún Allahu lónìkan. Àwọn ẹrú apá kan wọn kì í ṣe ẹrú fápá kan o. Gbogbo wa ẹrú la jẹ́ f'Olúwa ẹlẹ́dàá wa. Mùmínì ẹrú Allahu ni, káfìrí ẹrú Allahu ni. Yẹ́sẹ̀ mùsùlùmí nìkan lẹ́rú Allah, àti mùsùlùmí àti káfìrí gbogbo wa ẹrú Allahu la jẹ́.